Ọ̀dàlẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀, ilẹ̀ tún máa ń kọ ọ̀dàlẹ̀ láyé sí o. Ẹ̀ understand? Ikú tó pa Mohbad, ikú ọ̀dàlẹ̀ ló kú o. Ẹ̀ understand? Ẹ mọ̀ kọ́ tá à ń ṣe o. Ẹyẹ ló nílé ayé o, ẹyẹ gbówó lọ ṣó gbọ́ oúnjẹ wọn lábẹ́ ẹyẹ, ó mọ mi lábẹ́. Mo kàn ní kí n kìlọ̀ fún yín ni o. Wọ́n kó bá Naira Marley ni o. Ẹnì àwọn opponent Naira Marley, àwọn ọlọ́pàá Mohbad, ìgbà tó ẹ pọ́ dàlẹ̀ ní Mohbad, ó lọ ń chill pẹ̀lú àwọn enemies Naira Marley, òun lọ́ ṣe fún jẹ. Ó double cross ni o. Ẹ̀ ẹ̀ na Mohbad ni òun náà na this that's why I sing Alimi. Don't be so bad, má bad jù, so that you can see tomorrow. Ẹni ẹlẹ́ni ìgbésí wọn ti jágbọ́lá Mali, wọ́n kó bá ní oríjẹ̀ máa yọ Mali. Ṣé ń gbọ́ tó wàhálà nù ní Mali, ẹ̀fà ní Mali, they wan do me how they dey do Mali. Music industry ti padà cast mama cast yín. Wetin I no wan talk, I go talk am. Na so they rope Naira Marley, they rope Marlian music. They wan send me go prison, orí ló yọ mí, they carry me go prison, mi gbaṣọ. Bó ṣe ṣe nìyẹn that time wey Mohbad get problem with Marlians. Mohbad talk say dem no like am. Who no love you? Person wey build you no later love you. Ó yà ó lọ bá wọn, àwọn haters Marlians, àwọn enemies Marlians ló lọ ń roll pẹ̀lú. Ẹ má ma àwọn tí mò ń sọ yẹn. Ẹ nà why be say if you comot for your helper side tó kúrò lọ́dọ̀ olóore ẹ̀, àwọn enemy olóore ẹ̀ ló máa ń lọ wà pẹ̀lú. Ọlọ́run bá ṣe sọ náà sọ bẹ́ẹ̀ o.
Ẹ má bú Portable. Ẹ ń bú Portable, kí lẹ̀ ń bú fún? Ẹ má bú Portable o. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Ó ń sọ̀rọ̀ sí Mohbad, ó lọ́dàlẹ̀ ni àbí? Ó ní àwọn tó pa á pé torí pé ó bá ọ̀tá àwọn ọ̀gá ẹ̀ àbáwọn tó ń fún lóúnjẹ, wọ́n ní àwọn tó ràn án lọ́wọ́, pé ó lọ darapọ̀ mọ́ àwọn ọ̀tá àwọn olùrànlọ́wọ́ ẹ̀, làwọn yẹn bá mẹ́yìn ẹ̀ balẹ̀. Ó sọ̀rọ̀, ẹ̀ ń bá tẹ́tí dáadáa torí mi ti tún ọ̀rọ̀ ẹ̀ gbọ́, mo ti rewind ẹ̀, rewind ẹ̀. Àwọn èèyàn ń bú pé kinní kan kinní kan, tó bá jẹ́wọ́ ló ṣẹlẹ̀ sí ńkọ́? Ẹ mọ́ bu, ẹ mọ́ bu, ẹ mọ́ tí a ṣe. Ẹ jẹ́ á mọ́ dúpẹ́ lọ́wọ́ Mohbad tí ò tí ì sùn, tí ò tí ì wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ó lọ sùn ṣe ti rí pé ó ń ṣiṣẹ́ báyìí. Òun ló ń lọ káàkiri, òun ló ń tú wọn, òun ló ń tú wọn nífun, òun ló ń sọ, òun ló ń tú gògóńgò wọn ta tó ní kán máa sọ̀rọ̀. Láìpẹ́ ni ọ̀rẹ́ rẹ̀ kan jáde tó sọ ilẹ̀ kún nípa bó ṣe gbé bí Wùmí ṣe ṣe oríṣiríṣi àti ṣe fídíò lórí ìyẹn. Mohbad tún ti kàn sí, ó ti dọ́dọ̀ Portable náà, ó ti dọ́dọ̀ Portable. Fúnra wọn náà mọ̀, fúnra wọn lóògùn jẹ ẹ, fúnra wọn ni náà máa tú gbogbo ohun tó wà nù wọn jáde, torí bí ìbá ṣe bẹ́ẹ̀, ọwọ́ ti kanwọ́. Portable sì mọ àwọn nǹkan kan, ó ti gbọ́ àwọn nǹkan kan tí ó yẹ káwọn ọlọ́pàá wa kan sì jókòó, kan analyse fídíò tí Portable ṣe yìí, kan wá pè é kó mú àwọn dọ́dọ̀ àwọn ọ̀tá. Báwo ló ṣe mọ̀ wípé ilẹ̀ toró fi Mohbad pa gan o? Ó fi Mohbad pa, ṣùgbọ́n rò pé òun fi Mohbad ṣẹlẹ́yà ni bóun wà láyé. Ó rò pé òun fi Mohbad ṣẹlẹ́yà ni, ṣùgbọ́n ẹ rí ẹ bá kẹ́dùn, ẹ bá kẹ́dùn o pẹ̀lú tó ṣe yẹn. Ó tún sọ débi wípé autopsy tán ṣe fún tán fi gbé òkú Mohbad jáde pé ilẹ̀ ló kọ́, pé ilẹ̀ gan-an ó kọ́ ọ̀dàlẹ̀. Ó sọ oríṣiríṣi, ẹ ti fi ti ara yín gbọ́. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ lèmi ń bẹ àwọn ọlọ́pàá o, ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà. Náà ó ti wá dájú gbangba gbangba bọ́rọ̀ ṣe ń lọ báyìí. Ó dáa, òwe lẹ́sìn ọ̀rọ̀ òun lẹ ti gbọ́ lẹ́nu Portable yẹn ò yẹn, ìdààmú àdúgbò tó pera rẹ̀ ní Ozazu Crooner, kí gbogbo ayé mọ̀ wípé wọ́n ti mọ̀ ọ́ mọ̀ pé bó tiẹ̀ ṣe mọ́ ń ṣe nù. Ṣùgbọ́n nígbà míì, ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu aṣiwèrè, tẹ́ ẹ bá gbọ́ ní ẹnu aṣiwèrè ńgbà míì, kì í sọ̀rọ̀ aṣiwèrè o. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu aṣiwèrè ni ó jọ̀rọ̀ wèrè o. Nígbà míì, àwọn nǹkan kéékèèké, ẹ mọ̀ pé ẹ ń ya wèrè gan tó bọ́ sọ́jà tó ya wèrè, tí ẹ mọ̀ wípé ìgbà míì ara wọn máa ń wálẹ̀, tó jẹ́ pé tán bá sọ̀rọ̀ ńgbà míì, ó máa ń jọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ tí Portable sọ yìí, iléeṣẹ́ ọlọ́pàá lèmi fẹ́ pè o. Mi ò fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ yìí ṣeré o, nítorí pé gbogbo alamọ Portable kó tó dòní. Ṣùgbọ́n ó sọ àwọn ọ̀rọ̀ kan, ó ń ṣe bí yẹ̀yẹ́, ó ń ṣe bí ó ń pa bí àṣàmọ̀, ó ń pa bí òwe, ó ń fi ọ̀rọ̀ wéra wọn, ó ń fi ṣe àfiwé ẹlẹ́lọ́ọ́ bí ẹni pé tẹ́ ẹ bá sì gbọ́rọ̀ ń délẹ̀, ó dàbí ẹni wípé ó mọ ẹni tó pa Mohbad, ó mọ̀ kú tó pa Mohbad, ó mọ owó ẹni tí Ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, nítorí wípé nísìnyí ilé ẹjọ́ gan ò tí ì dájọ́, àwọn ọlọ́pàá ò tí ì ṣèwádìí tán. Ó jáde síta, ó ń sọ wípé báyìí báyìí kàṣà báyìí káwòdì, wípé ọ̀dàlẹ̀ ni Mohbad, wípé ó balẹ̀ lọ ni. Ó dárúkọ, ó ní wípé àwọn tó kúrò lọ́dọ̀ wọn yẹn, àwọn Marlians Music, pé àwọn ni wọ́n fojú ẹ̀ gbolẹ̀, àwọn ni wọ́n mú kúrò ní ọ̀nà. Ó ń dárúkọ ẹyẹ, ó ń dárúkọ oríṣiríṣi. Gbogbo àlọ́rọ̀ yìí yé o. A sì ti rí tẹ́lẹ̀ nínú fọ́nrán kan tí Portable kó tó di time yìí tó ti bẹ̀rẹ̀ sí ní kí Sam Larry ní mẹ́sàn-án mẹ́wàá. Nígbà tí ó sì kọrin náà, ó tún kọ Álímì, ilẹ̀ ní ń jẹ́ Álímì, bọ́n ṣe máa ń kí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọpọ́yẹrí inú alápò òkà. Ó ń sọ bí àṣé ó ti wá sọ̀túnmọ̀ orin Álímì fún wa báyìí o. Ọ̀tọ̀ ni táwọn èèyàn ń pe orin yẹn, ọ̀tọ̀ ni n ti ń sọ. Ó ní "Don't be so bad like Mohbad", pé Mohbad ti bad jù. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, pé ó dalẹ̀ ni, pé ó balẹ̀ lọ, wípé ilẹ̀ sì tún fojú ẹ̀ ráre, pé ilẹ̀ gan kò gbà sọ́dọ̀ nítorí pé wọ́n wú jáde, wọ́n ṣe autopsy fún un. Ẹ ti wá rí i wípé èmi ò ní Portable bú o, n ò sì lọ́rọ̀ ọba sọ, nítorí pé ọ̀rọ̀ wo ni ẹ fẹ́ wọn bá ṣe èrè sọ? Nítorí wípé at this time ó jáde, Ọlọ́run náà ló lò ó. Ẹ mọ̀ wulẹ̀ bu gbogbo ẹ̀yin tẹ́ ti ń bu. Ẹ̀mí Mohbad ló wọnú ẹ̀. Ẹ ṣe mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn àṣírí kan ń tú, ó ń wọnú gbogbo wọn káàkiri. Ẹ̀mí Mohbad ló wọnú ẹ̀ kó lè sọ tẹnu ẹ̀. Tí wọ́n tó kù ní pé káwọn ọlọ́pàá àtàwọn coroner inquest, àwọn tí wọ́n láwọn ń wá ìwádìí tán, láwọn ń ṣèwádìí nípa ikú Mohbad. Ẹ ní ìdíkẹ́ lọ jìnnà mọ́ ohun tẹ́ ń wá lọ Sókótó, ó wà lápò ṣòkòtò yín o. Eléyìí kì í ṣeré o. Ẹni tó bá sọ wípé Portable ń ṣeré, n tó dé bá Mohbad ó dé bóun náà o. Ẹni tó bá sọ pé eré ló ń ṣe, pé bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn, tán filẹ̀ kó bó ṣe máa ń ṣe kọ́ nìyẹn. Wọ́n mọ tán ṣe o. Ó ń dárúkọ ẹyẹ, ó ń dárúkọ ẹyẹ, ó ń dárúkọ, ó mọ̀ túmọ̀ ẹ o. Ọlọ́run sì mú ó sọ tán pátápátá ni. Kì í ṣe pé bóyá ó kì í ṣe pé bóyá ń pa, kì í ṣe pé bóyá ó ń ṣe lálùmọ̀kọ́rọ́ yóò kọ́kọ́ fẹ́ mọ́ ọ sọ bí àlùmọ̀kọ́rọ́ yóò náà lẹ́yìn náà ti gbọ́ yẹn. Let me quickly say this in English for the purpose of those my audience that are not Yoruba speaking audience. What we're talking about is that we've shown you the video where Portable, an artist in Nigeria, was talking and was confessing stylishly about what kpai Mohbad. In dey talk about wetin kpai Mohbad, the people wey kpai Mohbad. In dey talk the reason why Mohbad. In dey tell us the reason stylishly, how and why Mohbad been dey kpai, wey wetin kpai Mohbad, say na because him be traitor, say because him dey with Marlians before and him come jeju Marlians people, that he no wan continue with them, and those people come kpai am. I mean, that him go dey roll with Marlians enemies. It's his choice to roll with anybody. So I just want to give you the lowdown because I don't want you to start complaining again that we're speaking Yoruba. Yes, we will speak more of Yoruba here, but we will as much as possible try to carry you, our non-Yoruba speakers. We'll try as much as possible to carry you along. So we are notifying the police, Nigerian police, that they should not take it slightly. They should not take it as a joke. They should invite Portable. And as a matter of fact, nobody should abuse Portable. For me, I believe it is the spirit of Mohbad that is so strong and is entering inside every one of them to say the truth. And now we're hearing the truth. And it was like it was trying to say that they should exonerate Marlians, I mean, the boss, the Marlians music boss, that is Naira Marley. He was saying a whole lot of things that can be related to as jargons. Back to Yorùbá, n tá à ń sọ ni wípé ó tún sọ, ó ní orí òkò Naira Marley jọ nítorí pé oore ló ṣe. Mo mọ̀ pé ọwọ́ wọwọ́, ọwọ́ kan ọwọ́, ọwọ́ kan ọwọ́, ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká mọ dúpẹ́ ni o, nítorí wípé ẹ̀mí Mohbad le, orí rẹ̀ le, òun náà ló ń tì wọ́n. Ẹ rí i pé ó ti wà lẹ́rẹ̀ẹ́ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan kan ni pé ẹ̀yin ọlọ́pàá wa Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ má fi ojú tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ yìí o.
Ẹ bá wa ṣiṣẹ́ lé lórí o, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí o. Ẹ̀yin náà lẹ ní ẹ̀ ń ṣèwádìí, ẹ tí ẹ kìlọ̀, ẹ ní káwọn èèyàn mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ lórí ẹ̀rọ ayélujára. Èèyàn kan rèé tó ti sọ̀rọ̀ síta. Ọ̀rẹ́ Mohbad kan sì sọ̀rọ̀ lánàá. Lónìí ní ìsìn, Portable ti sọ̀rọ̀. Ó mọ ohun tó pa Mohbad. Ó lọ dalẹ̀ ni, ó ní traitor ni, wípé ó dalẹ̀ Naira Marley, pé làwọn yẹn ṣe yanjú ẹ̀. Àbí gbogbo wa la ti gbọ́ ohun tó sọ? Nígbà tí ẹ bá lè ń ṣèwádìí, a sì dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ọlọ́pàá. Ẹ ní ìwádìí interim lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ fún wa, ẹ ní ìwádìí interim yẹn fìdí ẹ ní ìwádìí tẹ̀ ń ṣe kí ìwádìí yín lè kún ṣọ́ṣọ́. Òun náà la ṣe ń fi tó yín létí báyìí o, nítorí pé nínú fídíò yìí ní ìsìn mi ó tag yín kí ẹ lè gbéṣẹ́ ṣe. Ọlọ́pàá tó wà nídìí case Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá wa ránṣẹ́ sí Portable. Gbogbo ohun tó sọ yẹn, fídíò ẹ̀ wà, ẹ̀rí sì ni ó yẹ kó jẹ́, nítorí pé béèyàn bá kú tẹ́lẹ̀ ń ṣèwádìí, téèyàn kan wá jáde tó rò pé òun mọ̀rọ̀ sọ, bóun ṣe máa ń sọ yẹn náà, nǹkan kan máa ń gun òun tó rò lé wọn bá ti gùn ún, òun lè mọ fi ikú Mohbad tó dùn gbogbo aráyé, òun lè mọ fi catch cruise ní ọ̀nà bó bá sì rí bí gbogbo ohun tí kinní bó ṣe ń yíwọ́, ibi tí ń yíwọ́ lọ, ó ti ń yíwọ́ wọgbó, bí ìgbà téèyàn bá ń wọ mọ́tò tó ń yíwọ́ wọgbó, téèyàn ti lose control. Ẹ̀yin ọlọ́pàá, ẹ mọ́ lose control lórí kinní yìí o, lórí ẹ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ó tiẹ̀ ń jọ bí ẹni pé wọ́n ń sanwó fáwọn ará bíi ni. Wọ́n ti sanwó fáwọn bloggers. Ó dà pé àwọn bloggers yẹn, wọ́n ríṣẹ́ yẹn ṣe, wọ́n wá fẹ́ mọ́ lo ara wọn tán jọ wà nínú cruise, tán jọ wá wọn fẹ́ mọ́ lò ní ìsìn. Ẹgbẹ́ tó bá wù ọ́ ló lè ṣe, kò sí ní tó kàn wá pẹ̀lú ẹgbẹ́ tó ń ṣe. Eléyìí ò lọ school, ẹgbẹ́ orí street ìtaná ti mú ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti lórúkọ díẹ̀, wọ́n ní kó náà wá jẹ díẹ̀, kó náà wá sowọ́pọ̀ pẹ̀lú wọn, kó náà wá wà ká. Ẹgbẹ́ tẹ́lẹ̀ yìí wà, ó ṣe ẹgbẹ́ wọ̀ o. Òun ní ó kó bá àwọn ẹgbẹ́ rẹ̀, òun ní ó tú àwọn ẹgbẹ́ rẹ̀ síta. Láìpẹ́ yìí sí ni ọkùnrin kan tí gbogbo ayé mọ̀ Nàìjíríà, ká mọ̀ sọ pé gbogbo ayé, tí àwọn èèyàn náà táwọn tó náà lórúkọ, ìyẹn Abu Ebel, ó jáde, ó kìlọ̀ fún gbogbo àwọn ẹlẹ́gbẹ́ yìí wípé kán mọ́ ṣọ́ra wọn, wípé sáwọn náà kọ́kọ́ máa ṣe ẹgbẹ́ ni. Ẹgbẹ́ òkùnkùn ó ti wá di, ó ti di bó ṣe dì ní Nàìjíríà. Ṣùgbọ́n ẹ ń bá wù tó bá wo oníkálukú náà ni ó lè ṣe. Ṣùgbọ́n táwa ń sọ fún yín náà ni wípé pẹ̀lú gbogbo ẹgbẹ́ tó ń ṣe káàkiri ìtàn para wọn yìí, ṣé n tí ẹgbẹ́ yẹn wà fún nìyẹn? Torí bàbá Ṣóyínká jáde, wọ́n sọ̀rọ̀ nípa ẹgbẹ́ yẹn, ṣùgbọ́n ìyẹn kọ́ la wá sọ lénìí. Ẹ n tó ẹgbẹ́ tó bá wù ọ́ ni kó o ṣe, ò bá àti ẹgbẹ́ ẹ̀ mọ́lẹ̀, ò bá àti ẹgbẹ́ òkùnkùn, n tó bá wù ọ́ ni kó o ṣe. Ṣùgbọ́n táwa ń sọ ni wípé ẹ mọ́ fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀ jù lórí ìwádìí tẹ̀ ń ṣe lórí Mohbad. Gbogbo àwọn tó ń jáde yìí, gbogbo àwọn àṣírí tó ń tú yìí, gbogbo ibi tí Mohbad ń wọ̀ lọ, gbogbo ibi tẹ̀yin òṣìṣẹ́ dé tí Mohbad tó dẹ̀ ń ràn yín lọ́wọ́ láti wọnú wọn kán lè mọ tu tinú wọn jáde, tó rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bú ọmọ Ọlálọ́mí, tó ti ń bú Portable. Ẹ mọ́ bu, ẹ mọ́ bu. Ẹ bá wa là ń wá káṣírí bá la sọ fún Mohbad pé kó mọ́ ti sinmi, ẹ kó mọ́ ti rest, pé kó ṣiṣẹ́ délẹ̀. Ó dẹ̀ ń ṣe é lọ. Mohbad ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni o. Inú mi dùn gan. So àwọn ọlọ́pàá ló kù báyìí, káwọn náà mọ́ gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́, kán má da ẹjọ́ rú, àti ilé ẹjọ́ náà, Coroner Inquest tó ń ṣe ìwádìí ikú Mohbad. Ẹjọ́ o, bí òrìjó ni Mohbad fún yín yìí o, ẹ bá wa gbé ọ̀gbẹ́ni yìí o. Mo ṣe program kan láìpẹ́, fídíò kan tí mò ń pe ìpè sí bàbá wa Dr. Hamzat Oríyọmí. Dr. Hamzat Oríyọmí, ẹ jọ̀ọ́, ẹ má wòran o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ bá wa dá sọ̀rọ̀. Gbogbo ipá tẹ́ bá lè sà níwọ̀nba, ẹ bá wa fi dá sí i. Bẹ́ẹ̀ náà sì ni President of the Mẹ̀kúnnùs, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, àwọn náà ti láwọn á dá sí i wípé gbogbo ìrànlọ́wọ́ táwọn bá lè ṣe. Please, our oga for Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, you don talk say any area you can help, especially for this investigation, ongoing investigation about Mohbad's death, that you will participate. Please, we need your help. Gbogbo ẹni tẹ́ bá mọ̀, whichever person that is connected to you, that you know is a faithful person, is a loyal person, and that wants justice for Mohbad, please help us. Talk to them. Please, let us fight this fight and come out victoriously. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ja ìjà yìí.
Ká dẹ̀ jáde pẹ̀lú justice fún Mohbad. Ẹ má jẹ́ ká wò wọ́n ràn torí gbogbo nǹkan ṣe, gbogbo Nigerian music industry ti wá di nǹkan báyìí. À ń bú Naira Marley wípé, à ń bú wọn wípé ṣé dandan ni kán fà wọn ọmọ sẹ́gbẹ́? Ṣé dandan ni kí wọ́n sign wọn, kán fi wọ́n sínú ìdè? Inú ìdè lélẹ́yìí náà fáwọn ọmọ rẹ̀ sí òun, torí tí òun àti tí Young Duu àbí kí ní jẹ́ tó ṣe fún un. Ó ti wá rí Young Duu wípé àwọn tó ju òun lọ nínú industry, wọ́n ti ń gbé Young Duu sí orí ayélujára, wọ́n ti ń promote ẹ̀, ló ṣe wá jáde. Òun ló lóun ò fẹ́ bọ̀ ìyẹn mọ́. Òun ló gba mọ́tò ń díẹ̀ o. Òun ló ní kò ta o, pé ògo ẹ̀ ò yọ, ògo ẹ̀ ò búyọ o látìgbà tó ń ti gbà á, pé kò tí ì pa ju iye kan lọ, pé kò tí ì pa tó 500,000 gan débi pé yóò pa 1 million. Ẹni tó dẹ̀ ní ìdí ẹ̀, ó ti mú àbí wọ́n ti ń showcase ẹ̀. Ọmọ ti dọ́dọ̀ Ọlámídé, Ọlámídé ti gbé jáde. Ó wá ń takò ọ̀rọ̀ sí ẹni tó ràn ìwọ náà lọ́wọ́. Kọ́lámídé wá mú ìwọ náà mọ́lẹ̀ nígbà tí ó ràn ẹ́ lọ́wọ́. A mọ̀ pé kò sign ẹ, but kó náà wá fagídí kó fi mú ẹ mọ́lẹ̀, kó náà wá ní ẹgbẹ́ tóun ṣe ló gbọ́dọ̀ ṣe. Ṣé wàá lógo, wàá ògo ẹ̀ á tàn bó ṣe wà? Ṣé bọ́n fi ẹ́lẹ̀ kó ṣe tiẹ̀ ni? Fi Young Duu náà lẹ̀. Ẹni tó bá wù, ẹgbẹ́ tó bá wù ló lè ṣe. Tó bá jẹ́ pé lẹ́gbẹ́ lẹ̀ ń ṣe, bá ti jẹ́ pé kì í ṣe orin nìkan lẹ̀ ń kọ́, àsìmọ̀ náà pé n tó wà lẹ́yìn ẹ̀fà ojú èje lọ. Ṣùgbọ́n ń kálukú ló ní wàhálà tiẹ̀. Ẹ̀yin olórin nìkan kọ́ lẹ̀ ń ṣẹgbẹ́ o. Ṣùgbọ́n tó o bá lérò wípé o lè mú ẹnìkan lẹ́rú ní n tá a sì ń bú àwọn kan fún, tí ìwọ tún wá ń gbè sí wọn lẹ́yìn, tó ń kọrin ìyìn, tó ń kọrin yìn wọ́n wípé n tán ṣe ló dáa, bó o lè yóò ṣe sign èèyàn tí wàá dẹ̀ expect pé kó sì wà lábẹ́ ẹni yẹn nígbà tí iná ò bá wọ̀ mọ́? Tí iná ò bá wọ̀ mọ́, oníkálukú á rìnrìn ẹ̀ ní bó ṣe ń lọ nìyẹn. O ò lè mú yẹn inú ẹ. Ṣé wọ́n mú wọ́ lẹ́rú ló ṣe ráyè rógòlò? Ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ́ ọmọ yìí lọ́gbọ́n. Kò fẹ́ gbọ́n. Nígbà kan tẹ́ ẹ mú èèyàn ọlọ́pàá, ó bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ó káwọ́ gbéra, ó káwọ́ sẹ́yìn. Ó dà pé ìgbẹ́ ẹ̀ tún ti rọ̀ ní ìsìn. Ó ṣe kúrò ní Europe ni, ó ti kówó wálé, ó wá ń gùn ún. Ó rò pé òun ní ìfọ̀nlé kánná, ṣùgbọ́n kò sẹ́ni tó ju òfin lọ o. Pàápàá jùlọ ní time tára ń kan àwọn èèyàn yìí, lòun ti ń bá yín dá ẹjọ́ tẹ́ ẹ̀ tí ì dá wípé kò sí nǹkan kan tí ẹ lè fi Naira Marley ṣe o, pé Naira Marley ò jẹ̀bi, tí gbogbo wa sì rí gbogbo bó ṣe ń lé káàkiri. Ó ní kò jẹ̀bi o. Bẹ́ẹ̀ náà ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ má fi ọ̀rọ̀ aṣièrè yìí, ẹ má fi ṣeré o, ẹ má fi ṣeré rárá rárá, torí n tá à ń sìn Nàìjíríà lélẹ́yìí báyìí. N tẹ́ ń gbọ́, gbogbo n tẹ́ ń celebrate, tẹ́ ń gbé káàkiri, ó ṣe kúrò ní Europe ni. Àwọn wo ló ń gbọ́? Àwọn wo ló ń attend sí? N tẹ́ ń celebrate rèé o. N tẹ́ ń celebrate Nàìjíríà rèé o. Kẹ́ ẹ bá mọ̀ wípé ọmọ yìí kọ́ ló jẹ̀bi o, ẹ̀yin yìí gan lẹ jẹ̀bi o. Bóyá ó sì rí tiyín ṣe ní àmọ́ bí tó wọ̀ lọ, tó dẹ̀ ń dàgbòrò láàmú bẹ́ẹ̀, táwọn ọlọ́pàá náà dẹ̀ wà ń bẹ̀, tẹ́ ń wò wọ́n ràn wọ́n wá para wọn tán, ẹ̀ ń lẹ̀ ń ṣèwádìí kiri. Ṣé tó tẹ́lẹ̀ náà bá tún pa Young Duu ní ìsìn tí yẹn ṣe tó dẹ̀ ń bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀, tó bá nìkan lọ pa, ṣé ẹ̀ tún lẹ́ẹ̀ fẹ́ ṣèwádìí ti Young Duu náà? Ẹ mọ̀ wẹ́n tó pa kiri. Ọ̀rọ̀ ló dẹ̀ ti sọ́lẹ̀ yìí, ọ̀rọ̀ ló ti sọ́lẹ̀ yìí o. Ẹ pé kó sọ tinú ẹ̀ o, gbogbo ohun tó bá mọ̀ nípa kú Mohbad. Ó mọ nǹkan kan, kò kàn déédéé jáde kó wá sọ̀rọ̀ tipa. Ẹ rí i pé tìtara tìtara ló fi ń sọ̀rọ̀. Ó ti mọ nǹkan kan. Ó dẹ̀, mo dẹ̀ believe pé kákọ́ọ̀sì àwọn tó ṣekú pa Mohbad, kákọ́ọ̀sì yẹn ló wà. Fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí ó ń tàn mọ́lẹ̀ sí ara rẹ̀ o. Ìmọ́lẹ̀ gangan orúkọ, ìmọ́lẹ̀ gangan orúkọ Mohbad ló ń ròyìn o. Ẹ má jẹ́ ká fi ṣeré o, ẹ jọ̀ọ́. So bàbá wa Oríyọmí, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ bàbá Mohbad náà, ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe ń gbogbo àwọn kìnìún àti ní kẹ́ ẹ lọ sọ́dọ̀ bàbá wa Oríyọmí, gbogbo ìrànlọ́wọ́ tán bá lè ṣe, wọn á ṣe. Gbogbo ibi tán bá lè gbé yín dé, ibi tán bá lè mú yín dé, ká fi rí justice lórí ọ̀rọ̀ kú Mohbad. Kò sí ń tán lè ṣe ẹ, kò sí ń tẹ́nìkankan lè ṣe. A máa rí justice. Ọwọ́ kan ọwọ́ lóòótọ́, ọwọ́ lè kanwọ́ alágbára, wọ́n mọ̀ọ́yàn, ṣùgbọ́n Ọlọ́run gan-an nìkan ló ṣe ọ̀rọ̀ yìí débi tó dé yìí. Tí ì bá ṣe bẹ́ẹ̀, irú yẹn ò lè jáde síta. Ó kọrin Álímì, ó kọ, ó ti kọ́kọ́ sọ̀rọ̀ wọ́n, mo rò pọ́n ti
Threaten òun náà ni o.
Mo rò pé wọ́n ti gbogbo wọn náà ń tẹ̀ sí nǹkan tí ń change ohun. Ẹ máa mọ Dark Man tí gbogbo wa, Very Dark Man tí gbogbo wa ń pariwo náà pé is doing, ó ń ṣe dáadáa analytically, ó ń ṣe dáadáa, ó máa ń sọ̀rọ̀, ó máa ń activist ni. Òun náà ń sìn yìí, wọ́n ti mú mọ́ra o, wọ́n ti mú mọ́ra. Òun náà ò lè sọ̀rọ̀ mọ́. Òun náà ọgbọ́n, ó ti ń fọgbọ́n, ó ti ń fi diplomacy sí àwọn ọ̀rọ̀ ẹ̀ ń sìn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti pariwo bóyá orin tí bọ̀bọ́ yẹn kọ, tẹ́ máa mọ̀ wípé orin yẹn ó bá Naira Marley wí, ó dẹ̀ bá Sam Larry wí, tó sọ̀rọ̀ sí wọn ń bẹ̀. Ìyẹn nígbà tó kọ Álímì ẹ̀ jáde. Mo rò pé àwọn yẹn ti lọ kìlọ̀ fún wípé tí ò bá fẹ́ sùn, kó lọ yí ohùn padà. Gbogbo wọn ni wọ́n fún condition sìn kan lọ máa sọ̀rọ̀ síta, kan lọ máa change ohùn. So ọlọ́gbọ́n ni gbogbo kinní ilé yìí o, ọmọràn ló lè mọ̀ o. Àwa á máa sọ tiwa ká lè gbẹ̀yìn èèyàn débẹ̀, á máa ṣí ojú yín sí gbogbo àwọn nǹkan yìí, torí ọ̀pọ̀lọpọ̀ eré ti pọ̀ jù Nàìjíríà. Bẹ́ẹ̀ lórí social media, eré ni gbogbo ẹ̀. Bí tí nǹkan rere yóò fi kọjá ẹlòmíì, yóò mọ cruise ni. Cruise ti bayé ẹlòmíì jẹ́. Ó ṣe cruise títí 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 gan, ó ń fàyè ara ẹ̀ ṣe cruise. Ẹ tẹ wá lọ ń rẹ́rìn sọ̀rọ̀ àṣìírè eléyìí, ẹ lọ ń rẹ́rìn sọ̀rọ̀ ẹ̀. Ó dà á wo ibi tí ọ̀rọ̀ yìí ó bàjẹ́, ṣùgbọ́n èmi mọ̀ wípé kó hàn rọ́gbọ́n ẹ̀ ṣe, wọ́n kàn ń tìràkà ni, wọ́n ń gbìyànjú káwọn yí ẹjọ́ ẹ̀. Rí i pé ariwo yẹn wálẹ̀ díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń yí lé orí gbogbo àwọn tá a sì ń dárúkọ yìí, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ̀. Kì í ṣe pé wọ́n ń yí lórí èèyàn kan, kì í ṣe pé wọ́n yí lórí èèyàn kan. Wọ́n á jẹ́jọ́, wọ́n á jẹ́jọ́ gbogbo ohun tán ṣe tí lè fi jó, gbogbo ohun tán sè tí lè fi jó, wọ́n á jẹ́jọ́ ẹ̀ o. Kinní kan kinní kan, ìyàwó Mohbad nìkan náà ń pariwo náà ń ṣe kinní kan ní ìsìn. Èèyàn kan kọ́ ló pa Mohbad, èèyàn kan kọ́, èèyàn kan kọ́ o. Òun gan náà ó ga ò, láàrin ọ̀tá ló wà. Ìwé orin kan inú ìwé orin wa, ó ní Christian máa wá sí mi, gbọ́ bí áńgẹ́lì rẹ ti ń wí, láàrin ọ̀tá ló wà, mọ́ ṣọ́ra. Mohbad gbà tí mo ti rí tó ti ń kọrin òun máa kú, òun máa ṣe kinní kan tó ti ń, mo ti mọ̀ pé bọ̀bọ́ yìí ó ti gba kádàrá, ó ti gba kòlòbọ̀. Àwọn èèyàn tó ń lé náà, wọ́n ti àwọn ọ̀tá ẹ̀ náà pọ̀. Kò sinmi nínú ìgbéyàwó, kò sinmi nílé, kò sinmi lóde. Àwọn ọ̀rẹ́ bí tó ń fojú àwọn ọ̀tá tó fojú jọ̀rẹ́ ló pọ̀ jù. Wọ́n ti pa báyìí o, ṣùgbọ́n àwọn ayé tó wà lẹ́yìn, àwọn ayé ẹ tó ń fẹ́ justice fún Mohbad, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ dẹjọ́ rú lọ. Kò dẹ̀ sírú ẹjọ́ tó ń fẹ́ dàrú. Á rí ẹ rí tí ó ṣẹlẹ̀, ẹ rí tí ó ṣẹlẹ̀. Ẹ abálágbára ṣe máa ń ṣe nù. Wọ́n máa ń fi kan bò kan ni. Wọ́n bá ti ṣe nǹkan burúkú, nǹkan burúkú míì náà tún máa fẹ́ ṣe láti fi pẹnu ẹni yẹn dé, láti fi pẹnu ẹ̀ dé. Wọ́n tó mọ̀ pé ò lágbára láti sọ̀rọ̀, ọkàn ẹ ò gbé, ò jẹun kánú láti wá máa sọ̀rọ̀, ó kọrin, ó sáré gbórin jáde, ó sáré tà wàràwàràwàràwàrà. Wọ́n ti wá padà bá ẹ̀ ń sìn pé owó orin tó lọ kọ yẹn, tó o bá sì fẹ́ máa wà, tó o bá sì fẹ́ dúró, tó o bá sì fẹ́ remain ní industry. Ẹbẹ́ nu ẹ ló fi bú Sam Larry, ẹbẹ́ nu ẹ ló fi bú Naira Marley. Ẹnu táyé fi pe Adégún ẹ náà máa fi pe Adéògùn tó bá yá ọ. Ẹ tiẹ̀ ti mọ̀ pé owó lélẹ̀, ibi tó bá ti rówó ló máa yí sí, ibi tó bá ti rówó. So gbogbo eléyìí tó sọ ọ́ lẹ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá abẹ̀yìn o, ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹ o, ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹ o. Bẹ́ẹ̀ náà ni gbọ́ yìí sọ yìí tó ń lọ káàkiri lórí ilé tí Mohbad kọ́, àmì torí ilé tí Mohbad rà àti èyí tó rẹ́ǹtì, kì í ṣe méjì, ilé ẹyọ kan náà ni. Ẹ má wà confused. Àwọn kan torí gbọ́, torí ẹ̀ náà mo ṣe pé ń gbọ́ yìí sọ yìí, àwọn kan ló kọ́ ni, àwọn kan ló rà ni, àwọn kan ló rẹ́ǹtì ẹ̀ ni. Àti rí receipt tó fi rà o, àti rí receipt tó sì fi rẹ́ǹtì ẹ̀, àmọ́ landlord ẹ̀, àmọ́ landlady. Obìnrin tó sì jáde tó ní ẹ̀gbọ́n òun ló rẹ́ǹtì ilé fún un, tí ẹ̀gbọ́n òun ló ní ilé yẹn, àwọn èèyàn náà tún ti ń sọ wọ́n ní wọ́n fẹ́ gbẹ̀yìn gbẹbọjẹ́ ni o, pé bóyá wọ́n ti bá ìyàwó Mohbad dì í, wọ́n ní bóyá wọ́n ti bá dì í, bóyá ìyàwó Mohbad ti bá wọn dì í, Wípé kan sọ pé àwọn làwọn rent. Ìgbà mélòó náà fi ń ṣe receipt ní Nàìjíríà tán fi ṣe receipt pé ẹ jẹ́ ká máa fọgbọ́n gbé kinní yìí, torí a máa mọ̀rọ̀ èèyàn dá sí, ṣùgbọ́n ẹ jẹ́ ká farabalẹ̀. Tá a bá farabalẹ̀, àárò òótọ́. Ó ṣeé ṣe kán bára wọn dì í, ó ṣeé ṣe kán bára wọn dì í. Bá a mọ̀, a mọ̀ gbogbo account, gbogbo nǹkan, àbí wọn sáà lè ní kán lọ erase account báǹkì, wọ́n sì mọ báǹkì tí Mohbad ń lò. Gbogbo àwọn ibi tó yẹ kọ́lọ́pàá ṣiṣẹ́ ìwádìí dèrè, gbogbo àwọn ibi tí àṣírí wà nìyẹn tó yẹ kọ́lọ́pàá ṣe iṣẹ́ ìwádìí dé ní investigation gangan. Mo sì torí ẹ̀ mo ṣe jẹ́rìí bàbá wa Oríyọmí Hamzat, mo jẹ́rìí yín gan o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sí i. Ọlọ́run ó sì fún yín ṣe. Gbogbo bá ṣe ń jẹ́ àtún jẹ́ kẹ́ ẹ mọ́ gbọ́ o. Ẹ̀ torí fídíò yẹn ó jáde kò tí ì pẹ́, lèmi náà wò mo ní à tọrọ ń lọ lọ́wọ́, ta ló tó gbóná wojú òfin nígbà tí òfin ò tí ì sọ pé èèyàn kan ló pààyàn, tán sì ń ṣèwádìí? Ṣùgbọ́n a dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ o, Mohbad, a dúpẹ́ o. Ẹ ò ṣe gidi. Ẹ bá ń pín fídíò yìí kó kálé kó ká oko, ó bá dùn mọ́ yín nú. Ẹ bá ń fẹ́ justice fún Mohbad, justice for Mohbad ó máa wáyé. Ẹ kò sí méjì ẹ, ó máa wáyé láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ire la fi pàdé, dàbọ̀.